Ẹ kú déédé àsìkò yìí o. Ìròyìn yàjóyàjó ni mo mú wá sétígbọ̀ọ́ yín láti iléeṣẹ́ Jígí Alára, ìkànnì 24 tó kalẹ̀ sílùú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Mákindé ní ìjọba òun ṣetán láti san 350,000 gẹ́gẹ́ bíi owó oṣù tuntun tó kéré jù lọ lọ́yọ̀ọ́, àmọ́ ìdúnàádúrà gbọ́dọ̀ wáyé o. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ṣèyí Mákindé ti kéde pé ìjọba òun yóò san 350,000 tí Ààrẹ Bọ́lá Tinubu buwọ́ lù gẹ́gẹ́ bíi owó oṣù tuntun òṣìṣẹ́ tó kéré jù lọ lórílẹ̀‐èdè Nàíjíríà. Mákindé ní ìjọba yóò bẹ̀rẹ̀ sí ní san owó náà lẹ́yìn tí ọ̀rọ̀ àtúnṣe lórí owó oṣù bá ti níyanjú tán. Ọ̀rọ̀ yìí jẹyọ nínú àtẹ̀jáde kan olùdámọ̀ràn gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ lórí ètò ìròyìn, Ọ̀gbẹ́ni Sulaimon Ọlárẹ̀wájú fi síta. Bákan náà ni gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ tún fi kéde wípé 700 owó ìrànwọ́ tí ìjọba ń san fáwọn òṣìṣẹ́ àti 500 fáwọn òṣìṣẹ́-fẹ̀yìntì yóò tẹ̀síwájú sí fún oṣù 3 míì. Ó ní sísan owó ìrànwọ́ náà ní í ṣe síwájú pẹ̀lú ìdúnàádúrà tí yóò wáyé láàrin ìjọba àtàwọn òṣìṣẹ́ nípa àtúnṣe lórí owó oṣù. Gómìnà Mákindé sọ pé ìjọba òun yóò dá sísan owó ìrànwọ́ fáwọn òṣìṣẹ́ dúró kété tí ìjọba àti àwọn òṣìṣẹ́ bá ti sọ àsọyépọ̀ tán lórí ọ̀rọ̀ owó oṣù tuntun. Mákindé ní ìdúnàádúrà yóò bẹ̀rẹ̀ báyìí lórí owó oṣù tuntun, a sì ti ṣetán láti san 350,000 gẹ́gẹ́ bíi owó oṣù tuntun òṣìṣẹ́ tó kéré jù lọ. Àmọ́ ẹgbẹ́ òṣìṣẹ́ NLC àti ìjọba yóò jọ jókòó sọ̀rọ̀ àsọyépọ̀ lórí owó oṣù tuntun náà. Mákindé tún lo àǹfààní náà láti kí àwọn olùkọ́ lórí àyájọ́ ọjọ́ àwọn olùkọ́ èyí tó wáyé lọ́jọ́ Àbámẹ́ta tí í ṣe ọjọ́ 5 oṣù kẹwàá ọdún 2024 yìí. Kò ní jù báyìí lọ lórí ìròyìn yàjóyàjó fún ti àkókò yìí. Ẹ máa bá wa subscribe sí ìkànnì Jígí Alára, ìkànnì 24 tó kalẹ̀ sílùú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Orúkọ tèmi ni Afọláṣadé Abbas láti ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹ ṣé púpọ̀.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ́ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.